Ìṣẹ́ṣẹ́ orí o, ẹnìkan orí orí làtọ́ o, inú bí wọn o, èrí o, orí o, orí gbọmọ lékè, màmá gbọmọ jìyà. Ẹni bímọ tirẹ̀ tí òbí sí tẹni ọjọ́ ìkúnlẹ̀ àbíamọ́ ní kẹrò.
Lénìí, ohun tí ó gba ikùn náà ni ọ̀rọ̀ baby mama, single mother. Ojú ò lè fi wo púpọ̀ ní single mother, single parent, ojú ò lè fi wo?
Ojú wo la fẹ́ fi wò? Ṣe rí, èmi mo ní belief kan pé bá a ṣe wáyé pa máa rí bẹ́ẹ̀ la ṣe máa rí. Ntọ́lọ́run ò bá kọ́ mọ́ ẹ̀ ò ní ṣẹlẹ̀ sí ẹ. Ntọ́lọ́run bá ti kọ́ mọ́ ẹ ló máa ṣẹlẹ̀ sí. Àwọn single mother yẹn, Ọlọ́run ló kọ́ wọn bẹ́ẹ̀, kádàrá ni.
Ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Kì í ṣe báyìí mọ̀ wá wù wá báyìí mọ̀.
Iṣẹ́ àwọn wàá wù kó bá wù wọ́n, kó fi gbogbo kó gbàdúrà láti January to December àti kọ́ bó ṣe máa rí nìyẹn.
Bọ́tẹ́yìn bá rí kan bóyá ó yẹ kí n marry, ṣé tiẹ̀ lè bá kan lọ, ẹni yìí single mother, ọmọ méjì mẹ́ta lọ́wọ́ ṣe lè fẹ́?
Ṣé mi màá tún tún fẹ́.
Kí nìdí àti túmọ̀?
Tí màá fi tún fẹ́? Ẹ mọ̀ bí Ọlọ́run kọ́ mọ́ èmi náà kí n fẹ́ single mother, Ọlọ́run ló ń kọ́.
Torí nǹkan tá à ń gbọ́ ni pé òṣèré tíátà ni lẹ fẹ́, tó sì ti wà níbì kan rí tẹ́lẹ̀ kó tó bí Ọlọ́run tún kọ́ yín papọ̀. Báwo lè ṣe ara ẹ̀ kì í ṣe pọ̀ yẹn sí?
Inú mi dùn pé iná sọ pé Ọlọ́run ló kọ́.
Àbẹ́ gbàgbọ́ tí a gbé, torí tí ò bá sínú àkọọ́lẹ̀ kò ní ṣeé ṣe o.
Ní ṣẹlẹ̀.
Bó lè ṣe ọgbọ́n ò lè dá sí, báwo ló ṣe jọra wọn?
Ah, Yorùbá ní pé tàbá rẹ ní bálà ọ̀là Kíákíá.
àti là rọrùn. Bẹ́ẹ̀ ni.
Tí èèyàn méjì bá dẹ̀ wà tó bá mọwọ́ ara wọn, ẹ ó máa ya àwọn èèyàn lẹ́nu pé báwo náà ṣe ń ṣe. Understanding dẹ̀ tún ni, àwa understand ara wa. Mo lè pé alpha, mo wà ní club pẹ̀lú àwọn girls kan, a jọ ń ṣe fàájì. Ok, gbà ó ló bọ̀ nílé, mo lè má wà lé lẹ́nu dọ̀la.
Wọn ò sì ní bínú.
Ah.
Ǹjẹ́ ó yẹ kí onítíátà méjì ò fẹ́ra wọn?
Tẹ bá fẹ́ ọ̀rẹ́ yín, téèyàn bá fẹ́ ọ̀rẹ́, torí ẹ̀ ni mo lo ọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan, mo ní àkọọ́lẹ̀.
Ó ṣàgbà.
Tí Elédùmarè bá ti kọ, ó ti kọ. O lè sọ, mi ò mọ̀ pé mo máa dédìí tíátà bọ̀, Elédùmarè ti kọ, òun ló gbé mi débẹ̀. Iṣẹ́ tá a bá kọ mọ́ èèyàn, kò sí tẹ́nìyẹn bá rìn káàkiri, ó sì ń padà bọ̀ ńbẹ̀.
Ṣùgbọ́n ká fẹ́ ni tí a jọ wà nídìí iṣẹ́ kan náà, kí ni advantage tó ní?
Advantage tó ní pọ̀, torí pé tọ́lọ́run bá kọ yín papọ̀, ẹ ò fẹ́ Afẹ́nifẹ́re nìyẹn.
Afẹ́nifẹ́re ni.
Bẹ́ẹ̀ni.
Ẹgbẹ́ Yorùbá wọn o.
Bẹ́ẹ̀, mo try.
Wow, that's cool.
Èèyàn ti fẹ́ Afẹ́nifẹ́re nìyẹn, torí ó máa fẹ́ fẹ́ eré. Tó bá rí bóyá wọ́n pè síṣẹ́ kan, ó dẹ̀ rí pé role kan wà ńbẹ̀, ó lè sọ fún, "Ah, ẹ jọ̀ọ́, ọkọ mi ń ṣe tíátà náà, irú role ọkọ mi lè kó play ẹ̀ náà."
Báwa ní love life nílé ni?
Ah, Yorùbá ó má bàjẹ́ o.
Bó o ló ṣe rí bẹ́ẹ̀ o?
Ah.
Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí mà gàlágà jù, Oyinmomo. Àgbàṣà ti ṣẹlẹ̀ wá lárugẹ, Oyinmomo. Ètò tó gbayì tó tún lárinrin, Oyinmomo. Oyinmomo, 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 Oyinmomo. Oyinmomo.
Màá ní ẹyin mọ́mọ́ lẹ́tọ̀, ètò náà ní mọ́mọ́ láti lè ṣe AK Media Concepts Limited, níbi tí a ti ń dábí ẹnu tí a ti ń rọ̀ bí òwe. Lónìí, alárè àjàgbá o, a ti lọ sí ìgbára, a lọ sí ìgboro, a ti lọ mọ́ gbajúgbajà òṣèré tíátà, akọrin tó gbajúmọ̀ dáadáa, tó tún jẹ́ ọmọ ọba. Ọmọ ọba lèmi náà o. Tẹ́ bá ń gbọ́ pé ọmọ ọba Ìyáde Emmanuel Manuwa, ṣé bẹ́ẹ̀ náà ni?
Bẹ́ẹ̀ni.
Tí n bá ṣe ẹ tọ́ mi sọ́nà o. Ẹ mọ̀ káàbọ̀.
Ẹ ṣé bàbá.
Ẹ kú àtìgbàdégbà.
Ẹ ṣé bàbá.
Ẹ kú jọ́njọ́ tíjọ́.
Àwa nìyẹn.
Ẹ kú jọ̀njọ̀ tíjọ́.
Àwa.
Ẹ kú jọ̀tíjọ̀ títọ́ ní jọ̀njọ̀ lọ nínú.
Àwa nìyẹn.
Èmi lè má pè dáadáa, àmọ́ fẹ́ kẹ́ ẹ dárúkọ yín lẹ́kọ̀ọ́rẹ́ fáwọn tó ń wò yín lé.
Ah, orúkọ mi ni Ọmọọba Iyìadé Manuwa.
Manuwa.
Láti ìlú Ìtìbú Manuwa.
Ìtìbú Manuwa.
Abẹ́ni.
Nípínlẹ̀ Èbó?
Nípínlẹ̀ Ondo.
Ẹ mọ̀ káàbọ̀.
Ẹ ṣé bàbá.
Tá a bá sọ nípa òṣèré tíátà tó làmìlaka dáadáa lónìí tí àwọn èèyàn ń wò dáadáa, ọkọ ọmọ ní Ìyáde.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ yìí, a gbọ́ pé orin gan lẹ fi bẹ̀rẹ̀. Ẹ kí arósọ lórí tíátà, why the switch? Kí ló fà á?
Ah, Yorùbá ó má bàjẹ́ o.
Bó ló ṣe rí bẹ́ẹ̀ o?
Torí pé Mi fi bẹ́ẹ̀ gbọ́ Yorùbá dáadáa ni mo yẹ sọ bẹ́ẹ̀, ẹ má bínú.
Ẹ máa ní òyìnbó bàjẹ́ ni.
Òyìnbó bàjẹ́.
Ẹ Yorùbá dà.
Òyìnbó Yorùbá dà.
Ẹ ó yá.
Òyìnbó ló bàjẹ́. Nígbà kan orin là ń kọ, a tún ń ṣe modeling pẹ̀lú ẹ̀. Bọ̀gbà tó yá, mo ní relationship tó pọ̀ pẹ̀lú àwọn tó ń ṣeré orí ìtàgé.
Èrò ní sinimá.
So wọ́n máa ń wá sọ́dọ̀ mi, àmàjọ ń wà. Tó lọ́jọ́ kan, ó ní àbúrò mi kan tí ó jáfáfá dáadáa. Wọ́n wá sọ fún mi pé ó lẹ́bùn pé Ká máa ṣàwàdà.
Tóun lẹ́bùn à ń ṣe bí à ń ṣe bí àwàdà.
Wọ́n wá sọ fún mi pé, "Ah, àbúrò ẹ tó ní tó lẹ́bùn ká máa ṣàwàdà, ká máa ó ṣe jẹ́ kó lọ ṣe orí ìtàgé." Mo wá ní, "Ah, tòótọ́ dẹ̀ ni o, ó yá, jẹ́ à lọ." Mo wá mú lọ pé, "Ó yá, ẹ bá mi kọ."
Ẹ mú lọ bá àwọn ọ̀rẹ́ yín tẹ́yìn tí ń bá ṣe tẹ́lẹ̀.
Ẹ bá mi kọ, mo fẹ́ yẹ kó di onítíátà. Wọ́n dẹ̀ ní pé, "Ok, ẹ jẹ́ ká ya fíìmù." Àbáni, ó yá, ẹ jẹ́ àyà ẹ process yẹn. Ìkan mi ì dárúkọ ẹ̀, lára àwọn ọ̀gá wa nínú industry, wọ́n wá ní, "Ah, èmi náà gbọ́dọ̀ ẹ àǹfààní kíní tí o mú wá fàbúrò ẹ yìí."
ṣé mi
Ah, ah, èmi ò ṣe o.
Ó lè mi ń kọ́ o.
Orin lèmi ń kọ kiri ń tèmi, ẹ ṣáà jẹ́ máa kọrin mi lọ. Ah, wà ní, ah, tí ẹ kàn fi eléyìí gan dọ́ra ẹ̀ wò bóyá o lè ṣe. Mo bá ní, ó yá, ẹ̀já ṣe. Ah, mo dẹ̀ ṣe lọ́jọ́ náà lọ́hùn. Bá a ṣe parí, ó pè mí, ó ní láti sin lọ, o gbọ́dọ̀ máa ṣe torí pé o mọ̀ ṣe dáadáa.
Nǹkan tí òun rí, ẹ̀yin ò rí.
Ẹ̀mi ò rí. Èmi náà bá wò pé kí n má kọ́rọ̀ àgbà dànù, mo bá tẹ̀síwájú.
Bàbá, ọdún mélòó lélẹ̀ sẹ́yìn?
Ah, tí mò ń sọ ìbáyìí, bí ọdún 5 sẹ́yìn ni.
5.
Bẹ́ẹ̀ni.
Ṣáájú àsìkò yìí ni ẹ ti ń kọrin. Ǹjẹ́ tí ẹ ṣe débi pé ẹ ṣe record àbí ẹ ṣe single jáde?
Ó pọ̀.
Tẹ ṣe ńgbà náà?
Ah, ó
Ẹ ń kọ fújì ní abẹ́ ń kọ wéré àbí wùlẹ̀ ń kọ́ mbẹ̀?
Hip hop ni.
Oh.
Hip hop ni mo ń kọ. Mo dẹ̀ ti ṣe ọ̀pọ̀lọpọ̀ single tí mo ti ṣe.
Dáadáa, dáadáa, dáadáa.
Ó pọ̀ gan.
Nígbà tí wàá yà sí sinimá yìí, ṣé ìwé lẹ tí wàá dáṣe fúnra yín tẹ́ pé ẹ mọ̀, ah, èmi mo lélẹ̀, ṣó tiẹ̀ ti wà?
Ah, ó ti pọ̀, bàbá.
Ní movies tó yẹ pé títí ń gbogbo.
Tèmi ń fara mi fowó ara mi kó lẹ̀ ṣe.
Láàrin ọdún 5?
Ó ti pọ̀.
Ẹ dárúkọ kan ká tiẹ̀ mọ́.
Mo kọ́kọ́ ṣe Nínú Ayé.
Inside Life.
Inside Life. Mo ṣe Ọlọ́dẹ, Ọmọ Ayò. Ah, ó pọ̀.
Bàbá, à ń bọ̀ ná káàkiri ibi tí ẹ ti wò wá, orí Oyinmọmọ náà làwà o. Máa ní Oyinmọmọ lẹ́tọ̀, ètò náà ní Oyinmọmọ. Ọmọọba Ìyáadé Emmanuel Emmanuel láti ìlú Ondo, ní ìlú Ìlàjẹ lọ́hùn ni ó wà ní orí ètò pẹ̀lú wa níbí lónìí, níbi tí a ti ń yànnà ọ̀rọ̀ lórí iṣẹ́ sinimá. Ibi tán bá dé, bí olórin ṣe di ẹni tí ó ń ṣe fíìmù. Tábánikà tẹ̀ ká ní àpapọ̀, afẹ́ tóbi mélòó tẹ́ ti ṣe?
Ní Ah!
Ní sinimá tẹ́ ti ṣe? Tẹ́ ti ṣe fúnra yín.
A ti wọ bí 7 àbí bí 7.
Mẹ́ta bá ní ká wo owó tí ẹ rí ń bẹ̀ àti tọ́rọ́kọ́bọ̀ tó jáde, ṣé ó sàn ju orin lọ ni àbórin ló sàn ju sinimá lọ?
Ah, lọ́dọ̀ tèmi, gbogbo ẹ̀ ló dáa, torí pé iṣẹ́ orí bá rán ni òun là ń jẹ́. Orí ló gbé mi lọ sídìí iṣẹ́ orin, orí náà ló tún gbé mi wá sídìí iṣẹ́ tíátà. Méjèèjì ló sàn mí.
Àbúrò yìí tẹ mú lọ́njọ́ sí yẹn, níbo ló ń wà lẹ́nu?
Ó wà, fíìmù ẹ̀kọ́ ṣẹ̀ṣẹ̀ jáde.
Òun náà ń ṣe?
Ó ń ṣe.
Ó ti dá ṣe fún rẹ̀, tó náà ti ní sinimá, fíìmù tiẹ̀ náà dára báyìí.
Dó fíìmù alákọ̀ọ́kọ́ tó máa kọ́kọ́ ṣe fún ara ẹ̀ lélẹ̀.
Lélẹ́yà bí?
Pẹ̀lú agbára tí Elédùmarè dẹ̀ jogún fún wa, àfigbárùkù
Ẹ fi kún òun lẹ́yìn mú lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin wá padà di ẹni tí ó wá kú gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀ sí díẹ̀.
Orí Elédùmarè ló ń pín, àwa kọ́.
Bàbá, tá a bá ní ká wò yín dáadáa, Ọlọ́run fún yín lẹ́wà, ẹ dúró dáadáa lọ́mọkùnrin. Iṣẹ́ tí ẹ̀dẹ̀ ń ṣe, iṣẹ́ tó pé kò sí kí obìnrin rí ni kọ́mọ̀ bí òun ti ẹ̀ ṣẹ́wọ́ sí ni wọ́n ó tẹ àtẹ̀jíṣẹ́ sí yàn. How do you manage women pẹ̀lú nǹkan tó lọ́n fún yín yìí?
Èyí ò mọ̀ pé mo fine bọ̀bọ̀ ẹ̀ sọ́ọ̀sì mo gbà.
Ṣé pé ẹ mọ̀ pé ẹ rẹwà báyìí?
Mi mọ̀.
Ah, ẹ fáyín o, ẹ rẹwà o, bó lẹ ṣe ń ṣe?
Bíbélì kan sọ wípé ó ní ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tó fi ọgbọ́n ṣe. Kò sí ẹni tó bá sọ pé ọkùnrin lòun àbí obìnrin lòun, òun dẹ̀ wà nídìí iṣẹ́ tá à ń ṣe, Tí ò encounter orúkọ tẹ́ sọ yìí.
Tí o máa là á kọjá, tí o máa pàdé ẹ̀ gẹ́gẹ́ bí ìrírí.
Kọjá, tí o máa pàdé ẹ̀ gẹ́gẹ́ bí ìrírí, ajẹ́gbọ́n tó wọn ò tí ì bàṣẹ́ dé ibi gbẹ̀m.
Tó lápẹẹrẹ.
Lámì, bẹ́ẹ̀ ni.
Tó bá wá ń ṣẹlẹ̀, báwo lè ṣe ń dọ́gbọ́n sí i?
Ah, Olúwa ló bá wa tó.
Bí báwo? Ẹ ṣáà wò.
Àwọn míì máa wá bá wa sọ̀rọ̀, tá a bá dá wọn lóhùn, wọn á bú wa, wọn á ní kí ló já mọ́, ṣé Jet Li ní ẹni àbí Jackie Chan?
Wọ́n tẹ̀ sí bú yín rí?
Wọ́n ti bú mi dáadáa.
Bóò ló ṣe ṣẹlẹ̀?
Bíi kí èèyàn kọ́kọ́ kó lọ sórí IG, kó dẹ̀ send message sí mi, kí wàá ka message, torí mi bàjẹ́. Àwọn tó mọ̀ mí mọ̀ mí. Mo lè má gbé call, mo lè o lè send message sí mi láàrin oṣù 3, kí n dẹ̀ máa kà á, kí n má dáhùn. Mi ò fi ṣègbéraga.
Ṣègbéraga. Kí ló wá fà á?
Bí mo ṣe bring ara mi nìyẹn láti ilẹ̀. Àwọn ẹbí mi gangan tó jẹ́ ẹbí mi, wọ́n mọ̀ mí.
Pé ẹ kì í sábà gbé call.
Mi kì í sábà gbé Mi dẹ̀ mi ò kì í kà.
Èyí sì sábà ka àtẹ̀jíṣẹ́. Ẹ kí n kàn kí n sáré wọlé níbẹ̀ yẹn, ìwo ló ti ṣàkóbá rí? Ah, kí ni tí mo lè mí sí ni ó tiẹ̀ ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí?
Ah, n tá máa jẹ òní sàn kọjá wa. Ẹ n tá máa jẹ òní sàn kọjá. Bí Ọlọ́run bá ti sọ pé bẹ́ẹ̀ ló ṣe máa rí, bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Èyí tẹ́yìn máa jẹ yẹn, ìgbà àsìkò ìgbà yẹn máa gbé call ńgbà yẹn.
Kò ní Kò ní kọjá mi.
Ẹ rí ńgbà náà.
Máa kọ̀ gbé ni, mo máa gbé, wọ́n á máa sọ fún mi, mo fẹ́ pè é ṣiṣẹ́ ni, àìṣe bá mi, màá wá.
Lórí ọ̀rọ̀ obìnrin, ọgbọ́n ò lè dá sí.
Ẹ tún padà sórí ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni. Kò sọ́gbọ́n ta fẹ́ dá sí i ju pé ọgbọ́n la máa fi ń kọ́lé, òye la sì fi ń gbé inú ẹ̀. Tó bá wá bẹ́ẹ̀, ọgbọ́n la máa fi ń ṣe. Èmi sọ pé ìkan wà, ó pè mí lọ́jọ́ kan, ó bá mi ṣáà títí tí mi ò dá lóhùn. Ó bú mi, gbà tó bú mi dé stage kan, mo wá béèrè lọ́wọ́ ẹ̀, ó tún wá jọ́mọ ìlú mi. Yes, from Ondo.
Manu àdókè.
Ondo. Ah, mo wá mo post, torí mo máa ń lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó bá ti tí àwọn áńgẹ́lì bá ti gbé wá, mo máa ń kọ orin ìlú mi. Bẹ́ẹ̀ ni.
Ẹ máa kọ tìbílẹ̀ gan, ayẹgbẹ́ gbédè lè ṣe lè sọ.
Dáadáa ni.
Really?
Dáadáa. Tí bá mo wá kọ́, mo post ẹ̀, ó wá rí, ó wá ní sọ ọmọ ìlú mi ni ẹ́, torí mi ò kí ń dá lóhùn, ó ti bú mi dáadáa. Mo wá ní, à, ìlú wo ló ti wá? Ó wá dárúkọ, mo ṣe wá bá dá, mo wá ní pòkè, ó yá wá.
Ẹ̀ṣẹ̀ wálé ńgbà náà.
Mo wá ní kó ibi tó wá tún gbé òjìnà síbi tí mo wà. Mo wá ní pé kó fún mi nọ́mbà ẹ̀, mo wá pè àwọn gúnsì mi wà, torí mi ò kí ń dárìn láti ilẹ̀ mi, ó ti pẹ́ ní ń dárìn.
Gẹ́gẹ́ bí ọmọ ọba.
Ní kí ń dárìn.
Dansaki.
Ní ń dárìn. Tí n bá jáde, àwọn tó máa tẹ̀lé mi máa wọ bíi mẹ́ta.
Tẹ́jọ́ máa rìn.
Tájọ máa ń rìn kiri, bá ṣe máa ń kóra wa kiri nìyẹn. Mo wá sọ fáwọn tí wọ́n ń tẹ̀lé mi pé ọmọ kan wà, ó ti bú mi dáadáa o, àmọ́ ó ń bọ̀ nísìn, ẹ máa rí. Ìgbà tó dẹ̀ dé, mo wá dálẹ̀ pé ọmọ tí mo sọ pé ó ń bú mi ní online látọjọ́ ẹ̀ tí mi ò dá lóhùn, òun lélẹ̀. So mélòó mélòó la fẹ́ kà nílùú ẹ̀? Ó pọ̀. Ìta máa dá lóhùn, àmà dá. Ìta ò ní dá lóhùn, àní dá lóhùn.
Bàbá, lẹ́ni ohun tí ó gbáyé kan, òun náà ni ọ̀rọ̀ baby mama, single mother. Àwọn obìnrin ní kíní ló dà pé bí àwọn sábà, gẹ́gẹ́ bí ọkùnrin, ojú ò lè fi wo kán pè ní single mother, single parent, ojú ò lè fi wò?
Ojú wo la fẹ́ fi wò? Ṣe rí, èmi mo ní belief kan pé bá a ṣe wáyé pa máa rí, bẹ́ẹ̀ la ṣe máa rí. Ntọ́lọ́run ò bá kọ́ ọmọ ẹ̀, ò ní ṣẹlẹ̀ sí ẹ. Ntọ́lọ́run bá ti kọ́ ọmọ ẹ̀ ló máa ṣẹlẹ̀ sí. Àwọn single mother yẹn, Ọlọ́run ló kọ́ wọn bẹ́ẹ̀, kádàrá ni.
Ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Kì í ṣe báyìí mọ̀ wá wù wá báyìí mọ̀.
Iṣẹ́ àwọn wàá wù kó bá wù wọ́n, kó fi gbogbo kó gbàdúrà láti January to December àti kọ́ bó ṣe máa rí nìyẹn.
Bọ́tẹ́yìn bá rí kan bẹ́ẹ̀, bóyá ó yẹ kí n marry, ṣé tiẹ̀ lè bá kan lọ ẹni yìí, single mother, ọmọ méjì mẹ́ta lọ́wọ́ ṣe lè fẹ́?
Ṣé mi màá tún tún fẹ́?
Kí nìdí àti túmọ̀?
Tí màá fi tún fẹ́, ẹ mọ̀ bí Ọlọ́run kọ́ mọ́ èmi náà kì í fẹ́ single mother, Ọlọ́run ló ń kọ́.
Báwa ní love life nílé ni?
Ah, love life yẹn, mi ò kí ń fẹ́ lọ bẹ̀ lórí afẹ́fẹ́, mi ò kí ń fẹ́ lọ, torí mo máa ń ẹ mọ̀ pé kò sí bí èèyàn ṣe lè ṣe ní ilé ayé yìí tí ò ní ní àwọn nǹkan tó jẹ́ pé ó tó máa ń gbé pamọ́, nítorí níta bá filẹ̀ ní ẹ̀rù ewúrẹ́ máa ń tó. Ìyẹn lèmi máa ń gbé pamọ́.
Tẹ̀ máa ń ràgàbọ̀ tí ẹni fẹ́ káwọn èèyàn
tí mi ò kí ń fẹ́ káwọn èèyàn rí. Ìyẹn lèmi máa ń gbé pamọ́. Èyí tó bá kù, tẹ́ bá bí mi, máa sọ.
Torí nǹkan tá à ń gbọ́ ni pé òṣèré tíátà ni lẹ fẹ́, tó sì ti wà níbì kan rí tẹ́lẹ̀ kó tó bí Ọlọ́run tún kọ́ yín papọ̀.
Báwo lè ṣe ara ìṣepọ̀ yẹn sí?
Inú mi dùn pé iná sọ pé Ọlọ́run ló kọ́.
Bẹ́ẹ̀ gbàgbọ́ tí a gbé, torí tí ò bá sínú àkọọ́lẹ̀ kò ní ṣeé ṣe o.
Kò ní ṣẹlẹ̀.
Bó lè ṣe ọgbọ́n ò lè dá sí, báwo ló ṣe jọra wọn?
Ah, ṣẹ́rí ìyẹn tẹ́ bèrè, mo ti ní mi ò ní fẹ́ lọ.
Bọ̀ ẹ sọ díẹ̀ nílé torí àti torí tí ìmẹ́nu kò ń bẹ̀, àá tún àá ti débẹ̀ dáadáa.
Ẹ wẹ́, tẹ́ bá ní kí n lọ díẹ̀ mbẹ́, mo lè lọ, torí pé ẹ má bínú pé wòmí pọ̀ gan. Yorùbá ní pé tàbá rẹ ní bálà.
Ọmọ ọba nìyí, ẹ gbọ́dọ̀ lè pòwe bẹ́ẹ̀ ni.
Yorùbá ní pé tàbá rẹ ní bálà ọ̀là Kíákíá.
àti là rọrùn. Bẹ́ẹ̀ ni.
Tí èèyàn méjì bá dẹ̀ wà tó bá mọwọ́ ara wọn, ó máa ya àwọn èèyàn lẹ́nu pé báwo náà ṣe ń ṣe. Understanding dẹ̀ tún ni àwa understand ara wa. Mo lè pé alpha, mo wà ní club pẹ̀lú àwọn girls kan, a jọ ń ṣe fàájì. Ok, gbà ó ló bọ̀ nílé, mo lè má wà lé lórí dọ̀là.
Wọn ò sì ní bínú.
Ah, kò ní fà, kò fa jà, kò fa bínú.
Torí ìgbàgbọ́ wà nínú tí ẹjọ́ ń bára yín ṣe.
Ẹ bẹ́ẹ̀ ni.
Tó bá rí báyìí sà, ǹjẹ́ ó yẹ kí onítíátà méjì ò fẹ́ra wọn, àbí kí dókítà méjì ò fẹ́ra, àbí kí oníròyìn méjì ò fẹ́ra wọn? Kí ni oore tó wà ń bẹ̀? Kí ni wàhálà tó wà ń bẹ̀?
Ṣe rí sà, tẹ bá fẹ́ ọ̀rẹ́ yín, téèyàn bá fẹ́ ọ̀rẹ́, torí ẹ̀ ni mo lo ọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan, mo ní àkọọ́lẹ̀.
Ó ṣàgbà.
Tí Elédùmarè bá ti kọ, ó ti kọ. O lè sọ, mi ò mọ̀ pé mo máa dédìí tíátà bọ̀, Elédùmarè ti kọ, òun ló gbé mi débẹ̀. Iṣẹ́ tá a bá kọ mọ́ èèyàn, kò sí tẹ́nìyẹn bá rìn káàkiri, ó sì ń padà bọ̀ ńbẹ̀. Tó bá kọ shoemaker mọ́yàn, tó bá lọ ṣe pilot, tó ń padà wá ṣe shoemaker ẹ̀. Ó máa lọ school, wọ́n á mú 2-1 jáde, ó ń padà bọ̀ wá ṣe shoemaker yẹn. Ọlọ́run bá ti sọ pé iṣẹ́ tó máa fi jẹun.
Ṣùgbọ́n ká fẹ́ ni tí a jọ wà nídìí iṣẹ́ kan náà, kí ni advantage tó ní?
Advantage tó ní pọ̀, torí pé tọ́lọ́run bá kọ yín papọ̀, ẹ ò fẹ́ Afẹ́nifẹ́re nìyẹn.
Afẹ́nifẹ́re ni.
Bẹ́ẹ̀ni.
Ẹgbẹ́ Yorùbá wọn o.
Bẹ́ẹ̀, mo try.
Wow, that's cool.
Èèyàn ti fẹ́ Afẹ́nifẹ́re nìyẹn, torí ó máa fẹ́ fẹ́ eré. Tó bá rí bóyá wọ́n pè síṣẹ́ kan, ó dẹ̀ rí pé role kan wà ńbẹ̀, ó lè sọ fún, "Ah, ẹjọ́ ọkọ mi ń ṣe tíátà náà, irú role ọkọ mi lè kó play ẹ̀ náà." So tí ẹnìyẹn náà bá fẹ́ cast ní next movie, á wò pé, "Ah, mo cast ìyàwó yẹn lọ́jọ́ yẹn, ó dẹ̀ sọ pé ọkọ òun Ó dẹ̀, ah, jẹ́ ń pọ̀ ọkọ ẹ̀ kó wá ṣe role yìí," before you know.
Ó lè ṣe dáadáa. So irú ìgbé ayé tẹ̀yìn ń lò nìyẹn.
Bẹ́ẹ̀ni.
So bó ṣe wá rí, kí lè fẹ́ sọ fáwọn tó ń wò yín àtàwọn míì náà táwọn náà ń bọ̀ ó, táwọn náà padà ṣiṣẹ́ yìí o, nípa à ń settle down pẹ̀lú ẹni tí ẹjọ́ ń roko ibì kan náà, kí lè fẹ́ sọ fún wọn?
Ah, tí wọ́n bá kọ́ ọmọ yín o, tí wọ́n bá ti kọ́ ọmọ yín, ẹ bèrè dáadáa o, torí pé kádàrá làgbà.
Tó ṣáájú gbogbo.
Tó ṣáájú gbogbo, àyànmọ́ ògbóògùn orílẹ̀ ẹlẹ́jọ́.
Bàbá, ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ lórí ètò, ṣùgbọ́n ká tó máa lọ, mo rí pé ẹni tẹ́ ń sọ yìí, ìfẹ́ wà ń bẹ dáadáa. Àwọn ká máa já ara lé ń tàn mọ́ ẹ tiẹ̀ dárúkọ wọn sórí afẹ́fẹ́, ẹ dárúkọ ń tàn.
Mi kì í gbé love life mi wá sórí afẹ́fẹ́, bàbá mi, ẹ má bínú sá.
Ọmọ ọba, kéèyàn tó lè yà sí di orin, kó tó yà sí di iṣẹ́ à ń ṣe sinimá láti ilé ọlá, àwọn òbí ń gbà náà jẹun tiẹ̀ fọwọ́ sí kẹ́ máa kọrin?
Ah, mo like ìbéèrè tẹ́ béèrè yẹn, torí pé èmi níbi tèmi ti wá, tí o bá ti ń ṣe nǹkan tó dáa,
Gbogbo ẹ̀ náà fọwọ́ sí.
Gbogbo ẹbí máa gbárùkù tiẹ̀. Níbi tèmi ti wá, tó bá ti ń ṣe nǹkan tó dáa, gbogbo ẹbí pátápátá ló máa gbárùkù tiẹ̀.
Láti lè ṣe Tolerance tí wọ́n ń ṣe ohun jíjẹ àti mímu yìí pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ iléeṣẹ́ AK Media Concepts Limited, níbi tá a ti ń ṣe oyin mọ́mọ́, tá a ti ń dábí ẹnu tí à ń rọ̀ bí òwe. Ǹjẹ́ tí ẹ mọ̀ pé àwọn àti Face to Face,
Ah,
Family Ties, Nowhere to Be Found, ṣé ẹ mọ̀ yẹn náà?
ó dà kí mo mọ̀. Ó dà kí mo
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ní pé kí a gbé eléyìí fún yín, ṣùgbọ́n kẹ́ tó gbà o, ẹ kọrin Ìlàjẹ o.
Ẹ ṣeun. Ah, iwájú iwájú lọ́pàá ibi tí ń ré sí.
Àṣẹ o.
Ẹ mọ̀ tẹ̀síwájú.
Àṣẹ o.
Ẹ mọ̀ lọ síwájú.
Àṣẹ o.
Àtàjèrè lọ́lọ́jà ń tà.
Àṣẹ o.
Àtàjèrè ní tiyín o.
Àṣẹ o.
Ọmọ aráyò ní fẹ́ wá fún yín lóúnjẹ jẹ.
Àṣẹ o.
Ẹ ṣeun bá mi. Ẹ tẹ bá ní nǹkan orin Ìlàjẹ, ah, máa kọ.
Ó yá, à ń gbọ́, àwọn èèyàn mi náà ń gbọ́ lé.
Ẹ jẹ́ kí n, torí pé wọ́n ní ẹni tó bá ti sọ lẹ́nu ó sàpò ìyàkọ́.
Bẹ́ẹ̀ni.
Èmi ò dẹ̀ sọ lẹ́nu.
Ọmọ bá sílẹ̀ yín.
Mo mọ́lé dáadáa.
Torí ẹ sì padà sílé tẹ́ lọ jọba pẹ̀lú ògo Ọlọ́run, á wà pẹ̀lú ògo Ọlọ́run.
Ah, Ìṣẹ́ṣẹ́ orí o, ẹnìkan orí orí làtọ́ o, inú bí wọn o, èrí o, orí o, orí gbọmọ lékè, màmá gbọmọ jìyà. Ẹni bímọ tirẹ̀ tí òbí sí tẹni ọjọ́ ìkúnlẹ̀ àbíamọ́ ní kẹrò. Àdàbí o, àdàbí o, àdàbí abèrè abèrè bó pẹ́ bóyá. Orí o, orí o, orí gbọmọ lékè, màmá gbọmọ jìyà.
Ẹ káàbọ̀.
Ẹ ṣeun bá mi.
Ẹ délé dára fa. Èmi náà sọ ilé tí a ní ẹ délé dára fa. Ẹgbẹ́ ní àbí ẹkàn lérè títì?
Ah! Ọmọọba gbọ́dọ̀ jagun bí ẹrú.
Ọmọ ọgbọ̀n jagun bí ẹrú.
Bẹ́ẹ̀ni.
Èyí náà ni àwọn máa fi ṣe lọ́wọ́.
Ẹ ṣeun.
Adéọmọ Kazeem ní orúkọ tèmi, ọmọọba ní sàárẹ̀ olú màá ní èmi ní ọmọ adéròmọ ajíkànjé alọ́balówó tó ní tiẹ̀ láàrin ọ̀run, ọmọ adéníyì lọ́jà àtòkò. Kazeem Alábí ọmọ Yusuf, ó dàbọ̀.